Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ní Yorùbá.
Ẹ mà tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i nínú ilé yìí. Tó mo sọ ní àárọ̀ yìí wípé wìrìwìrì fẹ́ bọ́, kò yé èmi náà o, ibi tí ọ̀rọ̀ náà ti ń wá. Gbogbo yín ni mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pẹ̀lú comment tí mò ń rí. Gbogbo ohun tí mo sọ yìí, mi ò sọ láti fi dàlúrú, àmọ́ mò ń sọ kó lè jẹ́ ìkìlọ̀ fún àwọn olórí wa ni. Tó èyí tí mo tún bá wá lónìí again lẹ́lẹ́ẹ̀kejì yìí ni pé àwa Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀ lọ́tẹ̀ yìí o. Yorùbá lápapọ̀ ni mo fẹ́ bá sọ̀rọ̀, pàápàá jùlọ àwa tá a wà nídìí Yorùbá Nation. Àwa ni mo fẹ́ bá sọ̀rọ̀, àwa ni mo bá lọ́rọ̀. Ẹ jẹ́ a jọ jókòó, ká jọ yára wa ní brain. Báwo ló báwọn aláṣà ṣe máa ń sọ, wọn ní yára ẹ ní brain. Ẹ jẹ́ á yára wa wá brain. Ẹ jẹ́ a jọ jókòó, ká jọ bára wa sòdodo ọ̀rọ̀. Lọ́tún lósì làwọn awuyewuye kan lọ lélẹ̀ tó dẹ̀ jẹ́ pé kò dùn mọ́ èmi, àfi bíi àṣàsí. Oríṣiríṣi èèyàn ló ti pè mí, pàápàá jùlọ àwọn tó jẹ́ fans mi lóríṣiríṣi ni wọ́n ti pè mí káàkiri ayé, tó pè mí lamẹ́ríkà, tó pè mí London: "Bàbá àfẹ́jà, ẹ bá wa báwọn èèyàn yín sọ̀rọ̀ kí wọ́n má jà, kí wọ́n má ṣe kinní kan tó dóní." Àfi bíi ká sọ pé àṣàsí. Ṣùgbọ́n ó dá mi lójú pé ní agbára Ọlọ́run, settlement ti wà. Ó dá mi lójú pọ́rọ̀ náà ti settle. Kódà lè settle, òun náà ní táwa wà fún. Gbogbo wa, gbogbo wa pátá, ibì kan náà la jọ ń pawó sí. Ọ̀nà tá a fi ń ṣe ló yàtọ̀tọ̀. Nítorí kálukú dì sínú ni pé Àní kí Yorùbá kúrò lóko ẹrú, pàápàá jùlọ àwa tá a jẹ́ media àti àwọn tó jẹ́ olórí wa táwa ń wò wájú pé àwọn olórí làwọn eléyìí, bí bàbá Bánjí Akíntóyè, bí ìyá Onítìrí àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá wa ráwọn kan tó sá pamọ́ síbì kan tó ń gbowó lọ́wọ́ olóṣèlú, tí wọ́n wá ń wá sáàárín wa, tí wọ́n fi ọ̀rọ̀ ẹnu àbíṣe sí dàárín wa rú, gbogbo wọn lọ́lọ́ máa padà bá wa wọ́ síta. Lórí ọ̀rọ̀ yìí, bàbá Bánjí Akíntóyè náà jáde, wọ́n kìlọ̀ fún wa, wọ́n sọ̀rọ̀ bó ṣe yẹ ká sinmi ẹ̀dọ̀, bó ṣe yẹ kọ́mọdé mọ rẹ̀ lọ́mọdé, kágbà mọ rẹ̀ lágbà, kó ní kálukú gbà fúnra wọn, kájọ ṣe nítùbínùbí, nítorí pé ń tà ń jà fún kọjá ń tà ń ṣe yìí, tíbi tá à ń lọ kọjá bí tá a wà yìí. Kò sì sí pé nìkan lè dá dúró, àfi kí oníkálukú wa kájọ fọwọ́sowọ́pọ̀ ká lè jọ délẹ̀ lérí. Yorùbá ni gbogbo wa, èdè kan náà la jọ ń sọ, àfi ká gba tó ara wa. Endurance la nídìí, ìgbà fúnra ẹni. Yorùbá ní mọ̀wà fóníwà ní jọ̀rẹ́jọ̀rẹ́. Á gbà fún ara wa nígbà wa gba ìwà wa ti mọ̀ pé ìwà tiẹ̀ ni, ẹ jẹ́ àgbà fún bẹ́ẹ̀. Wàláì ń táyé fi lè gún nìyí. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run, àní Yorùbá délẹ̀ lérí sẹ́ẹ̀. Gbogbo ẹni tó wá ní ká má délẹ̀ lérí kò ní kú o, kò ní rùn o. Lágbára Ọlọ́run ọba, nígbà bá délẹ̀ lérí tán lójú ayé ẹ̀ la máa wá wò pé àdẹ̀ mọ́ o, kọ́ lọ́ má jẹ́ kí irú wọn kú, kọ́ lè kábàámọ̀ gbẹ̀yìn. Ẹ jẹ́ á lọ gbọ́ bàbá Bánjí Akíntóyè, iṣẹ́ tí wọ́n rán rèé.
Mo fẹ́ ránṣẹ́ sí gbogbo Yorùbá lálẹ́ yìí ni. Iṣẹ́ náà ò dẹ̀ pọ̀ púpọ̀. A ti ń ja ìjà yìí báyìí láti bí ọdún bíi 3. Ọlọ́run dẹ̀ sì ti fi ìbùkún sí púpọ̀ púpọ̀ púpọ̀. Ọlọ́run ti dá wa lóhùn o. Ẹ má jẹ́ káwa fúnra wa wá bẹ́gi dí ọ̀nà ara wa o. Mo fẹ́ bẹ̀ gbogbo àwọn tí a jọ ń ja ìjà yìí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ fi òpin pátápátá sí pé ẹ̀ ń bára yín jà lórí rédíò àbí tẹlifíṣàn àbí mídíà. Ní ọ̀rọ̀ tó tóbi tẹ́lẹ̀ yìí, a lè sọ pé gbogbo wa la máa rí nǹkan ní ọ̀nà kan ṣoṣo. Àwọn bàbá wa ní ẹ a kì í gbogbo wa ò lè sùn ká forí síbì kan náà. Ṣùgbọ́n tá a bá agree, à á sọ láàrin tá a bá disagree, à á sọ láàrin ara wa náà, á yanjú ẹ̀ ni. Kẹ́ wá máa lọ máa bú ara yín, kẹ́ máa ṣépè fún ara yín, àbí kẹ́ lọ máa kó àwọn ọmọ kan jọ pé kán lọ máa bá yàn kan jà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣerú ẹ̀ o. Mo bẹ̀ yín ni o. Mo tún wá bẹ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa, àwọn ní media presenters. Ẹnikẹ́ni tó bá wá, tó bá lóun fẹ́ sọ kinní kan, ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ ọ̀rọ̀ ìjà ni, ẹ má jẹ́ kó sọ̀rọ̀ lórí tẹlifíṣàn yín àbí rédíò yín o. In fact, láti èní lọ títí di bí ọ̀sẹ̀ bíi 2, mo fi òpin sí pé à ń lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ ìjà wa lórí media àti rédíò àti tẹlifíṣàn. Ẹ̀yin oní mídíà wa ti ṣiṣẹ́ tó dáa púpọ̀ púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ó ti dójú ẹ̀, ìjà wa ti fẹ́ parí, ogun wa ti fẹ́ tán, Olódùmarè ti fi àṣẹ sí ẹ. Ṣùgbọ́n a gbúdọ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ara wa bíi wípé a ò ní làákàyè, pé òpònú ni wá. Gbogbo nǹkan tá a fẹ́ ṣe láàárọ̀ ọ̀la, gbogbo nǹkan tá a fẹ́ ṣe níjọ́ 3 lénìí, ká máa gbé gbogbo ẹ̀ síta. Ìjọ́ wo lẹ gbọ́ táwọn Fúlàní ń gbé ọ̀rọ̀ tiwọn síta bẹ́ẹ̀ yẹn? Ṣebí a sọ pé àwa ní ìmọ́lẹ̀ aláwọ̀ dúdú? Kí ló ṣe láti jẹ́ pé àwa máa hùwà mùgọ̀, táwa máa gbọ̀ ju àwọn Fúlàní lọ? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Wàràwàràwàrà ìní la máa ṣe, ọ̀la la máa ṣe, ìwé nígbà ẹ jẹ́ ká fòpin sí gbogbo yẹn. So nǹkan méjì mo ti sọ, nǹkan mẹ́ta jàre. Èkíní, ẹ má jà mọ́ lórí rédíò àbí tẹlifíṣàn àbí media. Èkejì, mo dẹ̀ èmi bí bàbá yín, mo sọ fún yín pé ó stop lẹ́nìí, kó gbúdọ̀ stop lẹ́nìí pé ẹ̀ ń bára yín jà lórí rédíò, lórí tẹlifíṣàn àbí lórí media. Èkejì ni wípé ẹ má máa gbé gbogbo ọ̀rọ̀ yín lọ sórí fóònù. Gbogbo ọ̀rọ̀ tá a bá sọ ní kọ̀kọ̀, tá a plan ní kọ̀kọ̀, kí a tó ṣẹ́jú pé ọmọ kan ẹ̀yìn kan lára wa ti lọ máa sọ lórí ọ̀tún lára máa ṣe kinní kan ti gba kinní kan. Our country is coming to us. God is bringing to us. We are moving closer to it. Let us have the wisdom and the humility to receive what God is about to give to us. Ìdí tá a fi gbúdọ̀ ṣe bẹ́ẹ̀, ó pé oríṣi méjì. Èkíní ni pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ tó ń káàkiri Yorùbá Nation now, Yorùbá Nation no looking back, no Yorùbá Nation no turning back, tó ń ṣe tó ń káàkiri, ìmíràn lára wọn nílé, wọn á kóra wọn sínú mọ́tò, wọn á máa káàkiri Yorùbá Nation now, Yorùbá Nation now. Ẹ má jẹ́ ká dójú tì wọ́n o. Nígbà tá a bá wá ń bára wa jà, tí ẹ̀yin tẹ́ ẹ ṣe jẹ́ leader láàárín wọn, tẹ́ bá wá ń bára yín jà, ẹ rí pé ẹ ń confuse àwọn ọmọ wọn yẹn nìyẹn. Kò dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀. Mo tún sọ lẹ́ẹ̀kẹta, kò dáa bẹ́ẹ̀ ká wá máa confuse àwọn ọmọ wọn yẹn. Ó tiẹ̀ tún wá burú gan-an ju pé àwa ń pín àwọn ọmọ wa sí méjì. Àwọn ọmọ tó ń sá káàkiri tán tí ọ̀rọ̀ politics ò jọ wọ́n, ọ̀rọ̀ Nàìjíríà ò jọ wọ́n lójúmọ́, àtún wá ń jà ní ọ̀nà tá a wá pín wọn sí méjì. Ìyẹn ò dáa o, ẹ jọ̀ọ́ o. Finally, àwọn ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè káàkiri ayé ló fẹ́ràn Yorùbá o. Yorùbá ṣoríire púpọ̀, a ní reputation, àwọn èèyàn fẹ́ràn wa. Ṣùgbọ́n tó bá ti wá di wípé àwọn tó ń ṣe leader wa wá ń búra wọn, wọ́n ń bára wọn jà, wọ́n ń ṣépè fúnra wọn lórí iṣẹ́ tá à ń rán sí wọn, iṣẹ́ burúkú là ń rán sí wọn yẹn o. À ń sọ fún wọn wípé a kì í ṣe ẹni tí èèyàn ń support, a kì í ṣe ẹni tí èèyàn ń ràn lọ́wọ́, a kì í ṣe ẹni tí èèyàn ń bá kí nǹkan tá iṣẹ́ tá à ń rán sí wọn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń garùn wípé ó kù díẹ̀ kán wá ràn wá lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló máa sá, ló máa mórí wọn padà wọlé o. Ẹ wò ó, mo tún sọ lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ti fún wa ní country wa, Ọlọ́run ti fún wa ní Yorùbá Nation state wa, Ọlọ́run ti fún wa ní Yorùbá country wa. Ẹ má jẹ́ ká fúnra wa jù sọnù o, mo bẹ̀ yín o. Nǹkan tí mo fẹ́ sọ jù yẹn, gbogbo yín, àtọmọdé àtàgbà ni mò ń bẹ̀ yìí o. Mo dẹ̀ ń wo ẹnikẹ́ni nínú àwọn ẹni social ẹni media presenters tó bá wá lọ gbé èèyàn kan tán lọ ń bú èèyàn lórí ẹkìnní, àbí tó gbé èèyàn kan kó tiẹ̀, a fẹ́ fòfin sí fún bí ọ̀sẹ̀ 2, kẹ́nikẹ́ni má tiẹ̀ sọ̀rọ̀ rárá lórí media kankan mọ́. Ká ẹnikẹ́ni lára àwọn ní media presenters tó bá lu òfin, tó bá lu òfin yìí, ó fi ara ẹ̀ hàn pé wọn kì í ṣe ọmọ gidi ọmọ Yorùbá nìyẹn. Àwọn Yorùbá sì bàjà bí Yorùbá ṣe máa ń bàyàn jà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mi ò lọ́rọ̀ sọ jù yẹn o. Ẹ ṣé o. Ọlọ́run ti fún wa, Ọlọ́run á fún wa délẹ̀délẹ̀, á bá wa débẹ̀ pẹ̀lú ijó pẹ̀lú ayọ̀ o. Àsìkò máa dé, àsìkò máa dé ńgbà tá a bá rò pé ó ti dé, tá a ti ready dáadáa, tí a máa wá jà ṣàjọyọ̀ náà ní rally ńlá. Èmi máa sọ fún ọmọ mi Sunday Ìgbòho kó jáde, kó lọ lead àwọn èèyàn wa in the massive rally. Ìyẹn máa dé o. Ṣùgbọ́n ọjọ́ wo ni bá a tiẹ̀ mọ̀ báyìí, a gbọ́dọ̀ máa sọ. Gbogbo èèyàn ni mo ránṣẹ́ tí mo rán sí o. Sunday, mo ránṣẹ́ sí ẹ o. Dúpẹ́ Onítìrí, mo ránṣẹ́ sí ẹ o. Janet Fáṣákin, mo ránṣẹ́ sí ẹ o. Wálé Adéníran, mo ránṣẹ́ sí ẹ o. Bánjí Ayílóge, mo ránṣẹ́ sí ẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sá káàkiri, gbogbo yín ni mo ránṣẹ́ sí o.
Ẹ mo fẹ́ kẹ́ obey nǹkan tí mò ń sọ lálẹ́ yìí. Ẹ dẹ̀ rí i pé ó máa dáa fún wa o. Mo pa láṣẹ fún gbogbo yín, mo bẹ̀ yín, mo tún pa láṣẹ wípé ẹnìkan kan, ẹnìkan kan lára àwa tá à ń wá Yorùbá Nation now, Yorùbá Nation no going back, no Yorùbá Nation no looking back, àwa tá à ń fẹ́ kó dáa fún ìran Yorùbá títí láéláé nínú country tara wa tá a ti ń jà láti yẹ ọdún yìí, mo wá bẹ̀ yín, mo pa láṣẹ fún yín báyìí o. Ẹnikẹ́ni má gbé ọ̀rọ̀ pé à ń bínú sí ẹnìkejì, à ń bá yẹn. Ẹnikẹ́ni tán bá wá sórí program ẹ̀, tó bá wá ń béèrè question tó lọ sí ìdí ọ̀rọ̀ tìjà, olúwa ẹ̀ ń ó sọ̀rọ̀ ẹ̀ dọ̀tá Yorùbá nìyẹn o. Yorùbá sì ṣọ̀tá olúwa ẹ̀ náà o. Mo á lè ṣàìrí ọ̀rọ̀ tá à ń sọ tí kálukú ṣe rò kò lè ṣàìyàtọ̀ á pọ̀. Gbogbo wa ò lè sùn kó mórí síbì kan náà, ṣùgbọ́n no matter how difficult the difference, ẹ jẹ́ ká máa sọ láàrin ara wa o. Ẹnìkan kan ò lè sọ pé òun lòun gbọ́n ju gbogbo àwa yòókù. Ẹnìkan kan lá èmi gan bàbá yín, mi ò lè sọ pé mo gbọ́n ju ẹ̀yin yòókù. Kájọ ṣe, kájọ máa sọ, kájọ máa kó mọ́ra, ibi tá a ti lè borí ìjà tá à ń jà yìí nìyẹn o. Ṣùgbọ́n ká máa ṣe pé a fẹ́ ń bára wa jà, à ń búra wa, à ń ṣe, a lè rí nǹkan kan mú jáde nídìí ẹ̀ o. Mo tún sọ, àwọn ọmọ wa tó ń sá káàkiri ilé, á sú wọn o, because you will confuse them. Àwọn kan lára wọn á kóra wọn, wọn ní wọn ń bá èèyàn kan jà torí ẹ̀yin tẹ́ jẹ́ aṣáájú lẹ ti sọ fún wọn kán lọ máa bá wọn jà. Àwọn yòókù àtẹ á sú wọn, wọn á dúró, wọn á wọlé wọn. Ẹ má jẹ́ ká ṣe yẹn o. Àwọn countries tó wà ní ìta tán ti ń wò wípé àwọn Yorùbá èèyàn dáadáa ni a ti mọ̀, ó pẹ́ tá a ti mọ̀ wọ́n lé èèyàn dáadáa. Ẹ rí ṣe tán ṣe ń ja ìjà wọn. Àwọn láti ìbẹ̀rẹ̀ náà ti ń sọ pé peaceful and law abiding struggle làwọn máa ṣe, and ó impress àwa tá a kì í ṣara wọn. A dẹ̀ ń dúró kán ká dé stage tí a máa fi lè jáde síta láti support wọn. Ẹ má jẹ́ kí ó sú àwọn bẹ́ẹ̀ yẹn o. Ẹ má jẹ́ kán wá yẹra fún wa o. Mo bẹ̀ yín o, torí táwọn ọmọ wa bá dàrú nílé tán bára wọn jà, táwọn tó support wa níta táwọn náà tún yẹra fún wa, Ọlọ́run ní jẹ́ ká gbé nǹkan tó Ọlọ́run ti gbé fún wa. Ọlọ́run ò ní jẹ́ kí a ṣera wa débi pé àfúnra wa gbé sọnù o. Pé Sunday jáde kó lọ kó àwọn èèyàn lọ ṣáájú àwọn èèyàn wa kán lọ ṣe mega rally. Sunday á arrive Nàìjíríà, á dẹ̀ ṣeré mega rally. Èmi gan bàbá yín, mi ò lè sáré tó ẹ̀yin yòókù bọ̀, máa wà lẹ́yìn yín, àjọ máa wà. Mega rally wa ń bọ̀. Èmi fúnra ara mi ni mo máa pa láṣẹ fún ẹ̀ ní. Ọlọ́run sì máa gbé fún wa in a big way. Bó ṣe jẹ́ nìyẹn. I will tell you when the mega rally is to come, and we will hold the mega rally in a mighty way. Kò jù bẹ́ẹ̀, kò sí nǹkan méjì tí mo fẹ́ sọ.
Tó bàbá Bánjí Akíntóyè, ìkìlọ̀ tó ga ò ní wọ́n ṣe fún wa yìí. Mo gbé eléyìí wá kí gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí láti ilé, ẹlòmíì ń sunkún, ẹlòmíì ń bẹ̀rù, kẹ́ lè mọ̀ pé kò sí tó jọ. Ìtùbínùbí òun làjọ fi ń lò báyìí. From time èmi ń tèmi ẹkú tí mo bí, èmi ò bá yàn jà. Èyí ta ni mo mọ̀ nú wọn tó fẹ́ bá jà lẹ́yìn nǹkan pé meeting kájọ ṣe bá dẹ̀ rí pé meeting máa jáde. Mo yẹn ṣe tèmi nìyẹn. But àwọn tí wọ́n ń jà, pẹ̀lú ògo Ọlọ́run ti parí. Èsì ní fún gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń bá mi sọ. Oríṣiríṣi ni mo ti gbọ́, oríṣiríṣi làwọn èèyàn ti sọ. Kò tún wá tán síbẹ̀. Ẹni tí gbogbo náà wò bí aṣíwájú yàtọ̀ sí bàbá tí bàbá náà adopt bí ọmọ wọn, Olóyè Sunday Igboho, òun náà bá wa dá sí. Àwọn ò sọ̀rọ̀ bí bàbá ṣe sọ̀rọ̀ direct, wọ́n rán ẹnìkan nínú wa tá à ń pè ní Bàbá Èkìtì. Bàbá Èkìtì sì jáde, wọ́n sọ nǹkan tí Sunday Igboho ní kí wọ́n sọ lélẹ̀ láti fi yé wa pé kò sí ìjà, kò sí ọ̀tẹ̀, kò sógun, kò sí tó ń jẹ́ bẹ̀rù.
Mọ́ nílẹ̀ Yorùbá ní agbára Ọlọ́run Ọba. Lágbára Ọlọ́run, ká ṣiṣẹ́ síbì kan náà, ká pawó sápò kan náà, ká dẹ̀jọ́ máa ṣàdúrà kan náà wípé Yorùbá nation is coming. Ẹ̀já gbólóyè Sunday Igboho.
Yóò dára fún wa, kò ní bàjẹ́ fún wa o. Mo tún padà wá gẹ́gẹ́ bí ohun tó ń lọ. Gbogbo wa la ń gbàdúrà ká ṣe àṣeyọrí lórí iṣẹ́ gbogbo tá a bá ń ṣe. Ìkìlọ̀ fún ojúlówó ọmọ Yorùbá àti gbogbo àwọn tó tajọ́ rìnrìn Yorùbá yìí, most especially the media. Wọ́n ní iṣẹ́ tá a bá rán akọni kì í pakọni. Arán mi ní iṣẹ́ yìí látọ̀dọ̀ bàbá wa ṣe Sunday Ìgbòho Òòṣà. Ó ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko níbi kò wù tá a bá lè wà, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo là ń fẹ́ kí ìran Yorùbá ó ní òmìnira, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo là ń fẹ́ òmìnira lóòótọ́, pé gbogbo tó rùn nílẹ̀ a gbọ́dọ̀ fi òpin sí. Àwọn ní àwọn ò gbẹ́dọ̀ gbọ́ kí ẹnikẹ́ni nínú wa ká búra wa mọ́, ká fi ìyá Fáṣakí ńlẹ̀, ká fi ìyá Onítìrí ńlẹ̀. Àwọn méjèèjì, kò sẹ́ni tó lè declare Yorùbá nation nínú àwọn méjèèjì. Wọ́n gbìyànjú ní bí àwa náà ṣe ń gbìyànjú. Kò sẹ́ni tó lè declare Yorùbá nation nínú àwọn méjèèjì. Ká wo bí tá a ti ń bọ̀. Bàbá olóyè Ìgbòho ní pé ká wo bí tí a dé, ká dẹ̀ máa wo bí tá a ń lọ, ká má ṣe gbà fún èròǹgbà àti ìṣe àti táwọn olóṣèlú ń fẹ́ kó ṣẹ láàrin wa. So I use this opportunity to beg all the media. Ẹ yé bú ẹnikẹ́ni. Wọ́n ní kí n sọ fún wa pé ẹnikẹ́ni tó bá bú yàn, tó bá bú ìyá Fáṣakín, tó bú ìyá Onítìrí, ewé ata ìtata kan o. Irú ẹni bẹ́ẹ̀ a máa gbóòórùn rere ní ọwọ́ ò ní tó. Bàbá yẹn sọ̀rọ̀, wọ́n ṣe pè mí tán sí ni. Mo ní màá ṣe program yẹn lọ́la. Wọ́n ní bàbá Èkìtì ṣe lálẹ́ yìí. Pé wọ́n bà gbogbo dúkìá wọn jẹ́, àwọn ṣe ń pariwo Yorùbá nation náà ni, Yorùbá nation náà ni. Pé ṣé ìjà tá a fẹ́ ń bára wa jà, lágbájá tẹ̀mí mọ́lẹ̀, ìyá Fáṣakí sọ̀rọ̀, ìyá Onítìrí sọ̀rọ̀, ṣé òun la máa fẹ́ fi gbé Yorùbá nation? Ṣé kìí ṣe pé èdè àwọn olóṣèlú mú wa? Wọ́n ní táwọn bá sọ fún wa pé inú wọn dùn sí tó ṣẹlẹ̀, àwọn ń parọ́ fún mi ni pé bàbá Èkìtì àwọn ò lè tàn mí, inú wọn ò dùn. Kò dẹ̀ ní dáká bíbí ṣú olóore. Olóore wa lolóyè Chief Sunday Ìgbòho, olóore wa ní bàbá Professor Banji Akíntóyè, bàbá ní bàbá wa. Ìyá Fáṣakí, ìyá Onítìrí, ẹja fi wọ́n sílẹ̀. Àti ń kúrò lójú ń tá gbàgbọ́, àti ń kúrò lójú ń tá à ń ṣe tẹ́lẹ̀. Eré tó wà lọ́kàn wa tá à ń sálé eré òmìnira tẹ́lẹ̀, ṣùgbọ́n nísinsìnyí eré ìjà. Mo fẹ́ support ìyá Fáṣakí, mo fẹ́ support ìyá Onítìrí. Àwọn méjèèjì ò lè gbà wá o. Wọ́n gbìyànjú ni o. Kò sẹ́ni kẹ́ni nínú wọn tó lè declare Yorùbá nation. A má jà tán ara wa jẹ. Olóyè ní kí n sọ fún wa, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la jẹ́ ọmọ Yorùbá tigidi, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo là ń fẹ́ òmìnira Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo là ń fẹ́ kí ìgbé ayé Yorùbá ó yí padà, ká kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀ Nàìjíríà, ẹ fi ìyá Fáṣakí ńlẹ̀, ẹ fi ìyá Onítìrí ńlẹ̀. Kẹ́nikẹ́ni nínú wa má ti sọ̀rọ̀ sí àwọn méjèèjì mọ́. Àti bàbá Òsèǹnì ni o, àti ìyá Fáṣakí ni o, àti ìyá Onítìrí ni o, àtàmọ̀tẹ́kùn ni o, ká fi wọ́n lẹ̀. Olóyè Sunday Ìgbòho, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la fẹ́ràn Yorùbá nation, Olóyè Ìgbòho ní tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la fẹ́ràn òun, òun ní tó bá jẹ́ pé lóòótọ́ lódodo la fẹ́ kí òun kó ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ Yorùbá nation, Ká fi gbogbo wọn lẹ̀, ariwo ọjà ni. Ibi tá à ń lọ ní ká dojúkọ. Ìjà tá à ń bára wa jà, wọ́n ní kò lè ràn wá lọ́wọ́, kò lè gba Yorùbá Nation fún wa, àfi tá a bá ṣe ra wa lóṣooṣù ọwọ̀. Wọ́n ní lóòótọ́ àti lódodo, a lè máa tẹ́ra wa mọ́lẹ̀, a lè ṣẹ́ra wa, ká dáríjì ara wa. Ohun tí ò bá yẹ ká gbé wá síta, ká yé gbé wá síta mọ́. Ohun tó yẹ ká parí lábẹ́ ilé, ká yé fọ àkísà wa ní gbangba mọ́. Bàbá yẹn sọ fún mi pé inú òòdùn fóun tó ti ń gbọ́ látàárọ̀, pé kò múnú òun dùn. Ṣé irú Yorùbá ló yẹ kó má múnú olóyè Ìgbòho dùn? Olóore wa ni, olóore wa ni olóyè Ìgbòho. Mo bẹ̀ gbogbo yín ni o, ẹ̀yin tẹ́ bá ṣe program láti alẹ́ lọ, bàbá olóyè Ìgbòho ní ẹnikẹ́ni nínú wa ò gbọdọ̀ mẹ́ṣẹ́ orúkọ àwọn méjèèjì mọ́, pé ká jọ, we should not mention their name anymore. Ibi tá à ń lọ ní kẹjẹ ká mọ̀. Ṣé ẹ fẹ́ kéde o èdè àwọn Fúlàní, èdè àwọn olóṣèlú kó mú wa ni? Ṣé kò tí mú wa? Ó ti mú wa náà. Lágbájá ṣiṣẹ́ afẹ́mumi tó bá ṣe dé, mi ò ní sọ fún yín. Ẹ̀yìn kìíní kan àdẹ́gbàgbé ẹni gbàgbọ́ ọtí níta tí ń ṣe é bọ̀ nǹkan ntójú ti rí sẹ́yìn tàbí dé kòríta tá a wà yìí. Olóyè ní kí n sọ fún yín o, èmi náà dẹ̀ ń sọ nísinsìnyí, dẹ́dẹ́ mi ràwọ̀ ẹni bá fẹ́ jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ẹ gbàgbé ní lórí ọ̀rọ̀ ìyá Onítìrí àti Fáṣákin, ẹ gbàgbé lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn àti bàbá Òsínì. Ẹ jẹ́ ká ohun táyẹ ká máa mú gbọ́ bí Yorùbá ó ṣe borí ogun Nàìjíríà, bá ó ti rẹ́yìn Nàìjíríà ló yẹ kó jẹ́ kókó. Àwọn méjèèjì lóòótọ́ ni wọ́n ń ṣiṣẹ́, lóòótọ́ náà ń ṣakitiyan, ṣùgbọ́n wọn ò lè gbà wá, wọn ò lè gbà wá. Ẹ má já tara wa jẹ. Kí ló dé tá à ń fa tí ò yẹ ká fà? Kí ló dé tá à ń fa tí ò yẹ ká fà? Mo bẹ̀ yín, let everybody fi ewé gbẹ́jẹ́ bọ́ ara rẹ̀, ká dúró lórí níta gbàgbọ́, ìrìn àjò tá à ń rìn, kí gbogbo wa wá dé fìlà, káwé gèlè máa wo bẹ̀. Èdè òní dì wá. Òmìnira Yorùbá ló ṣe pàtàkì. Èyí tá a wá ra wọlé láti ìjẹta, láti ìjẹrin, ìṣùkọ́ máa tẹ́lọ̀ ibi tó bá ṣe dé, kò ràn wá lọ́wọ́, kò gbé wa débi kankan. Tí ìyá alágbájá bá bu ìyá alágbájá, àwa máa sọpọ́tì ìyá alágbájá, kò ràn wá lọ́wọ́, kò gbé wa débi kankan. Èdì ní àṣàsí ní ẹ̀fún ní. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Ibi tá a lọ ní kẹjẹ ká fèsì. Olóyè ní kí n sọ fún yín pé ìjà ò dọ́là, orúkọ ní sọ ni pé kárìn kápọ̀, yíyẹni yẹni, kájọ ká ṣera wa lọ́kan. Wọn láwọn ò fẹ́ ìjà, àwọn ò fẹ́ nǹkan kan, àwọn ò fẹ́ gbọ́ kẹ́nikẹ́ni nínú wa tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyá Onítìrí, ọ̀rọ̀ ìyá Fáṣákí, ọ̀rọ̀ òmìnira láti máa borí ogun tó gòdè borí Yorùbá lálẹ́ àwọn fẹ́ máa gbọ́. Ẹ lè pè wọ́n kẹ́kọ̀ọ́ fáàmù ẹ̀, iṣẹ́ tán náà mi lè mí jẹ́. Èmi náà ti jà lẹ́nìí lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n wọ́n ní bàbá Èkìtì no, àwọn ò fẹ́, torí àwọn méjèèjì kò sẹ́ni tó lè gba Yorùbá nínú wọn, wọn lè dá Yorùbá gbà, ẹnìkan ò lè dá Yorùbá gbà. Bàbá lọ́lọ́run pé iṣẹ́ yẹn lé lọ́wọ́, àwa ń sọ̀pọ̀tì bàbá ni, àwa tó sẹ́yìn bàbá ni. Olóyè Ìgbòho ni king of boys gbogbo ilẹ̀ Yorùbá káàbàtà, tó jẹ́ òun la fi jẹ́ olórí ológun, tí ò dẹ̀ sọ pé ó sùn. Tí Ìgbòho bá lóun ò ṣe lónìí, ẹ̀hẹ́n, ṣùgbọ́n ó sì sọ pé Yorùbá Nation yẹ a máa délé ìlérí wa náà. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, àwọn tó sọ pé Ìgbòho èèyàn mi ni, Ìgbòho ọ̀gá mi ni, Ìgbòho ni mo tẹ̀lé, tí wàá lè fún Ìgbòho ewo baba dámì, wọn láwọn ò gbẹdọ̀ gbọ́ ọ̀rọ̀ àwọn obìnrin méjèèjì yẹn mọ́. Ká bẹ́rì ẹ̀. Ìrìn tó ní kálukú wọn fẹ́ máa rìn, kẹ́jẹ́ ká máa rìn, ká máa ṣìrìn. A ò gbẹdọ̀ bú ẹnikẹ́ni nínú wọn mọ́. Ìgbòho ní kí n sọ fún yín pé agbára tí ẹ ní, ẹjá jọ fi dojú ìjà kọ àwọn ọ̀tá. Agbára tí ẹnì kọ̀ọ̀kan wá ní, ká fi dojú ìjà kọ ọ̀tá. Wọn ló tó gẹ́ o, ó tó gẹ́. Eré ìje tá à ń sá lọ kẹjẹ ká máa sá. Ẹ má jẹ́ ká dà fáìtì ọkàn wa síbi tó yẹ ká dà fáìtì wa sí. Ẹni bá fẹ́ ṣòwò jèrè á gbàgbé nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. So ẹni bá jáde síta tó bá bú ìyá Onítìrí, ọ̀tá Yorùbá ni o. Irú ẹni bẹ́ẹ̀ ò ní ṣàṣejèrè o. Ẹni bá jáde síta láti wákàtí òwe lọ tó jáde síta tó bú ìyá Fáṣákín, ọ̀tá Yorùbá ni. Irú ẹni bẹ́ẹ̀ ò ní jèrè, torí pé kò fẹ́ kí Yorùbá ṣàṣeyọrí, kò fẹ́ kí Yorùbá bọ́ nínú oko ẹrú. Ẹnikẹ́ni tó bá jáde síta ń sìn tó jẹ́ wípé ohun tí ò ṣẹlẹ̀ ló ń sọ kiri, Ìgbòho ní kí n sọ orú ẹni fẹ́ níbẹ̀ pé ewé ata ìtata pọ̀n o àti kiri nípa ẹranko jẹ́ o, ewé orí omi nísìnyí o. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ràn Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ní ipò tá a wà yìí ní ò tẹ́ wa lọ́rùn, tó bá jẹ́ pé lóòtítọ́ àti lódodo la fẹ́ bọ́, wọn láwọn ò gbẹ́dọ̀ gbọ́ ká forúkọ àwọn méjèèjì yẹn ṣètò. Ọ̀wọ̀ tó yẹ ká fún bàbá Professor Banji Akíntóyè, ká fún wọn gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ẹni tó lọ́n fi ṣe yẹn rán, gẹ́gẹ́ bí ẹni tá a tẹ̀lé lẹ́yìn, pé tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ràn àwọn, àwọn mọ̀ pé àwọn kéré láàrin yín, ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ fẹ́ràn àwọn, wọn làwọn ò gbẹ́dọ̀ gbọ́ anything lórí ọ̀rọ̀ yẹn mọ́. Ẹ̀kẹ́ èbú, ohun tí ìyá Fáṣákí ṣe ò dáa, ohun tí ìyá Onítìrí ṣe ò dáa, wọn láwọn ò fẹ́ gbọ́ mọ́. Kó dẹ̀ rí bẹ́ẹ̀, bàbá àti tiwa ti sọ̀rọ̀ nìyẹn o. Olóyè Ìgbòho ti sọ̀rọ̀, ẹ̀dẹ̀já tẹ̀lé bẹ́ẹ̀ kí Yorùbá máa tẹ̀síwájú. Èdè ọ̀tá ò ní mú wa o, èdè àwọn olóṣèlú ò ní mú wa. Iná tó dálẹ̀ dè wá, àwọn fúnra wọn ló máa kó sínú iná náà. Kòtò tó ń wà á lẹ̀ torí ìran Yorùbá, àwọn fúnra wọn ní ó jìn sí. Ẹ jọ̀ọ́, ẹja ṣe nọ́mà. Ẹnikẹ́ni nínú wa tó bá ń ṣe prógámù lọ́wọ́, ẹ fi ìyá Onítìrí lẹ̀, ẹ fi ìyá Fáṣákí lẹ̀, ẹ fi Ọ̀túnba ẹ̀rù, Ọ̀túnba Òsénì lẹ̀, ẹ fi àmọ̀tẹ́ gbogbo àwọn tó involve, ẹ fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú máa ṣe títí ẹ̀. Ìgbòho lòun ò fẹ́ jà, lòun fẹ́ ká ṣera wa lọ́kàn ni. Tá a bá tẹ̀lé wa mọ́lẹ̀, ká bára wa sọ̀rọ̀, ká dẹ̀ kó lórí ẹ̀. Mo rọ̀ wá, mo bẹ̀ yín ni o. Bàbá Èkìtì ò jọra ẹ̀ lójú. Èmi kọ́, èmi kọ́, wọ́n rán mi ni o. Iṣẹ́ tán rán mi ni mo jẹ́ o fún gbogbo àwa tí ó rọ̀ Yorùbá tó mọ mú láyà wa o. Ẹni bá mọ̀ pé òun fẹ́ jèrè Yorùbá yóò jáwọ́ o. Ẹni bá mọ̀ wípé òun ò fẹ́ ṣàṣedànù, òun ò fẹ́ ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ, kò ní ṣe ẹ̀kẹ́ ìbú lórí ọ̀rọ̀ yẹn mọ́. Ọ̀rọ̀ yẹn ti kú àti wà ní ọjọ́ kejì lọ́dọ̀ wa ń bíbá yàbí. Ọ̀rọ̀ yẹn ti kú láti àná, kò dẹ̀ ní dìde.
Iṣẹ́ tí olóyè Sunday Igboho tó rán bàbá Èkìtì òun láti gbọ́ yìí. Ṣàkó tó ti sọ̀rọ̀, Ṣàkóṣì náà ti sọ̀rọ̀. Torí ṣàkóbá tó wá kù sí kan, ṣàkù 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 ṣàkàdánù ó dẹ̀ ló tún kù yẹn. Wọ́n á ní ṣàkùṣàkù bí àṣà eré kan tí wọ́n máa ń kọrin, wọ́n á ní wọ́n jíjó ṣàkùṣàkù àbí náà máa ń pè ìṣàkúṣà ló dẹ̀ kù.
Ìṣàkọ́tún ti sọ̀rọ̀, ìṣàkòsí náà ti sọ̀rọ̀. Oníkálukú náà ni kò sí mẹ̀dọ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo gbé ọ̀rọ̀ tẹnu ìyá Onítìrí, mo gbé wá síbí, a fi ṣe part one and two. Ọ̀pọ̀lọpọ̀ wo part one, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wo part two. Bóyá inú àwọn èèyàn dùn sí tí ìyá yẹn sọ àbí inú àwọn èèyàn dùn sí, kò yé mi, ṣùgbọ́n mo rí nínú comment pé àwọn èèyàn commend ìyá yẹn gbogbo bó ti ṣe ṣe tó. Kọ́lọ́run ẹlẹ́dàá kó máa ṣàánú wa ni. Ní agbára Ọlọ́run Ọba, mo fẹ́ fi dá gbogbo ẹ̀yin tẹ́ máa ń pè mí, mo fẹ́ fi dá yín lójú pé kò sí ogun mọ́, kò sọ́tẹ̀ mọ́, kò síjà mọ́, kò sí wàhálà kan mọ́ láàrin gbogbo àwa tá a jẹ́ media presenter. Ṣé ẹ rí Yorùbá Nation? Mo lè sọ pé God's plan ni, God's plan. Ọlọ́run fúnra rẹ̀ ló plan ẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ló sọ pé àsìkò tó fọ́mọ Yorùbá láti kú òlòkù ẹrú. Àwọn tí wọ́n ti wá ń jà fún ti pẹ́ bọ̀ o, wọ́n ti pọ̀ gan-an, pẹ́ ó ti pẹ́ o. Ẹ mọ̀ bàtà lọ́wọ́ tí ń sọ̀rọ̀ pa ẹ̀. Mo rí fídíò kan tí kí lórúkọ mínísítà láyé Ọbásanjọ́ tí wọ́n pa, Bọ́lá Ìgè. Mo rí nígbà tí yẹn náà ti ń sọ̀rọ̀ pa ẹ̀ bọ̀. Kóníkálukú wá lè mọ̀ pé dandan lówó orí, ọ̀ranyàn laṣọ bora. Àfi kí Yorùbá kó lóko ẹrú, àfi ká bọ̀. Ìdí tá a fi gbọ́dọ̀ bọ́ ni pé a kì í ṣẹrú Fúlàní, a kì í ṣẹrú Fúlàní. Ní tí wọ́n ń pa Yorùbá ti tó. Ìpakúpa ni wọ́n ń pa Yorùbá lóòótọ́, wọ́n ṣe bẹ́ẹ̀ náà lu tiwọn náà o. Ṣùgbọ́n ṣé ń tá gbọ́ lẹ́yìn ṣó ṣe gbọ́? Wọ́n release ẹni méje nínú àwọn tí wọ́n kó ní Kaduna train yẹn. Wọ́n ní wọ́n gba 800 million. Àwọn Fúlàní yẹn gba 800 million. Ah ah, ní Nàìjíríà tàdé ẹ̀wà yìí náà, wọ́n gba 200 million lọ́wọ́ ẹnìkan, àwọn tó kù wọ́n gba 100 million lọ́wọ́ àwọn mẹ́fà tó kù. Ah ah, mélòó wá ní gbogbo wọn? Tó wá ń bà mí ló jẹ́ ni pé Nàìjíríà mọ̀ bí tí wọ́n wà. Gumi wọlé lọ bá wọn ṣe meeting. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ní Amẹ́ríkà ṣe bọ́ ṣe ń ṣe nìyẹn? Tí ẹnìkan máa wọlé lọ bá bandit tó máa bá wọn ṣe meeting, tí ó máa jẹ́ intermediary láàrin wọn àti government. Ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní Amẹ́ríkà? Ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní London? Ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní gbogbo Europe? Ṣé wọ́n ń ṣe nìyẹn? Asia àtàtì ẹ̀ sọ pé wọ́n pọ̀ sí jù, ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀? Nàìjíríà yìí nìkan náà ni o. Bí Yorùbá bá láwọn fẹ́ lọ, èmi ò mẹ́ni tó lè dá Yorùbá dúró lẹ́yìn Ọlọ́run ẹlẹ́dàá. And this deal is a done deal. Lágbára Ọlọ́run, deal yìí is a done deal. Ntọ́lọ́run ti fọwọ́ sí. Ẹnì kọkànrin kan pé iṣẹ́ tó lúwa ṣe wà kò lè bàjẹ́, kò lè bàjẹ́ o. Iṣẹ́ tọ́lọ́run ti parí ni lọ́rọ̀ Yorùbá Nation. Iṣẹ́ tọ́lọ́run ti parí, ó sì dá mi lójú pá máa padà débùté ayọ̀ ní agbára Ọlọ́run. Ní ọṣẹ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá gbogbo iná là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kélé yìí jẹ́ èsì sí ìbéèrè tó ní kálukú yìí bí ẹnìkan sì pè mí láàárọ̀ yìí. Ẹ bàbá, a gbọ́ pé wọ́n ń jà. Ẹ kó wọn ò jà lóòótọ́ o, kò sọgbọ́n bá ṣe oníkálukú wà láti ìdílé kan náà, wọn ò bí wa bákan náà, wọn ò tọ́ wa bákan náà, ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀ máa wà. Kódà ní parliament wọn á máa jà, ní National Assembly wọn á máa jà, torí pé wọ́n ṣe tọ́ wa dàgbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bóníkálukú dẹ̀ ṣe máa ń rí ọ̀rọ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So n tó fẹ́ fa àjà, wọ́n ti settle ẹ̀ láàrin ara wọn. Àwọn tí wọ́n dẹ̀ ní ọ̀rọ̀, wọ́n ti kìlọ̀ fọ́tún, wọ́n ti kìlọ̀ fósì. Lágbára Ọlọ́run Ọba, dáadáa báyìí lọ́sàn, dúdú báyìí lọ́sàn máa so dáadáa ní ó gbẹ̀yìn ọ̀rọ̀ Yorùbá Nation láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, Ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.